بسم الله الرحمن الرحيم. الحمد لله القائل في كتابه العزيز: لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. والصلاة والسلام على أشرف الأنبياء سيدنا محمد وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. Tó ọpẹ́ fún Olúwa, ọba Àjọkẹ́ ayé, àsàkẹ́ ọ̀run, ọba tí bẹ̀rẹ̀ gbogbo nǹkan rẹ̀ tí sì parí ẹ̀ pẹ̀lú dáadáa àti ìdẹ̀ra rẹ̀, tó wá sọ nínú Al-Qur'an al-Karim èyí tó sọ̀kalẹ̀ fún Anabi wa Muhammad. Kí ló sọ ń bẹ̀? Ó ní la'in shakartum, ẹ̀yin èèyàn tí Olúwa bá ṣe oore fún yín, tẹ́ ẹ bá dúpẹ́ lórí oore yẹn, à ń mọ̀ sàlékún ẹ̀ fún yín. Ọlọ́run kàn pa pé àlékún yẹn kọ́ pọ̀ sí yẹn ọ̀dọ̀ràn yẹn tẹ́ bá ti dúpẹ́. Àmọ́ àwọn agbọ́lẹ́nu bàbá wa, àfa àwọn àgbà Sheikh Adam Abdullahi Al-Ilory radwanullahi alayhi, bàbá ní ẹni tí ọmọ òbí, tí wá òbí, tẹ́sìn òbí, tí wọ́n bá sọ̀rọ̀ fún yọ́n ní ẹni tó sọ̀rọ̀ kàn sí fẹ́lẹ́ bẹ́ẹ̀ ni. Àmẹ́ni ọmọ bá bí, tí wà bá bí, tẹ́sìn bá bí, yóò mọ̀ pé òun jẹ gbèsè. Gbèsè náà ni gbèsè ọpẹ́. Ọlọ́run wa dá a dúró ń bẹ̀, ọwọ́ akọ wa bò láti dúpẹ́ láhàn Ànábì wa Suleiman alayhi salatu wa salam. Nígbà tó lọ́n sọ̀rọ̀ púpọ̀ fún bá a ṣe gbọ́ náà Al-Qur'ani, wa usira li Suleiman junuduhu minal jinni wal insi wat tayri fahum yuza'un hatta idha ataw ala wadi namli qalat namlatun ya ayyuhan naml udkhulu masakinakum la yatimannakum Suleiman wa junuduhu fahum la yash'urun fatabassama dahika min qawliha qala rabbi awzi'ni an ashkura ni'mataka allati an'amta alayya. Tọ́ kí ló bá fi yé wa ń bí ọ̀rọ̀ yìí? Ọlọ́run sí ọ láti òde ṣe fẹ́ nìkan mọ́, ó ṣe fún Suleiman. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, nígbà táwọn wúrẹ̀ bẹ́ sọ̀rọ̀ tí Suleiman gbọ́, fatabassama dahikan, anábì Suleiman wa dá kọ́kọ́rọ́ ní tẹ̀mí. Kí ló wá wí? Onírọ́bì awzi'ni, Ọlọ́run fi mà mí, fi yé mi bó o ní ṣe du èèyàn bẹ lọ́run kọ́kọ́ ni bó o láti dúpẹ́ oore tó bá ṣe fẹ́ dà. Ọpẹ́ dúdú ń bẹ nú ọ̀rọ̀, ọpẹ́ dúdú ń bẹ nú wà, ọpẹ́ dúdú ń bẹ nú rìn. Gbogbo ìṣesí téèyàn máa ń ṣe lẹ́yìn oore, ọpẹ́ dúdú náà ni tó bá ti dà. Ọpẹ́ yẹn wá gún lànà Sùlẹ̀mánà fi bẹ́ẹ̀ lọ́n kọ́kọ́ lọ́n kọ́kọ́ òun àti èyí táwọn òbí òun náà dúpẹ́. Ọwọ́ á máa tì òun lẹ́yìn oore yìí, iṣẹ́ rẹ̀ tó yọ́nú sí òun fẹ́ òun kọ̀ wá fi ń bọnú ẹrú rẹ̀ tó dà. Àwọn náà wí láhàn Nábì Sùlẹ̀mánà. Ọ̀yọ́ láti dé lánàá lábẹ́ ìdarí ìjókòó lórí bàbá Mudirul Markaz wa Imamul Markaz wa Khatibul Markaz wa Sheikhul Markaz Maulana Sheikh Habibullah Adam Abdullahi Al-Ilory Hafizahullah, ọmọ agbẹ̀yìn tẹ́yìn sí i máa ń wí ní gbogbo ìgbà ìpè ní ntakọ́lá Sheikh Adam Abdullahi Al-Ilory ila jiwari rabbihi wa taraka khalifatahu ibnahu Muhammad Habibullah Adam Abdullahi Al-Ilory kamiri'atin shafafatin in'akasat alayhi suratuhu al-ilmiya wa nafsiyatuhu al-thaqafiyya wa bakiya fi hadha al-mansib nahwa rubu' al-qarni min az-zaman lam yunazi'uhu wahid wala ithnan bal sara masalan yutasa bihi wa lam yabqa min mu'asirihi ma lam yata'athar bihi aw lam yaqtabis min asalibihi. Alọ́sọ̀yọ́ lánàá, Ọ̀yọ́ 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 la fẹ́ dúpẹ́ fún lábẹ́ ìgbàlejò bàbá wa Mudirul Markaz Ọ̀yọ́ State lápapọ̀, Ọ̀yọ́ town àbọ̀yọ́ city ládàáyárí, alọ Ṣakí, alọ Ṣẹ́yìn. A fẹ́ dúpẹ́ fún wọn lórí ìgbàlejò bíyáfà tí wọ́n ṣe fún bàbá Mudirul Markaz lánàá. Gbogbo ẹni tí yẹn bá ṣoore fún tí ò dúpẹ́, ọmọ òbí, ìwà òbí, ẹ̀sìn òbí. Àtàwọn ẹlẹ́rìí mi ti wú púpọ̀ pé a gbọ́dọ̀ dúpẹ́ oore òun náà ni fọ́tò ìjókòó náà ni.
Iv náà ni. Ẹ wo àrà táwọn ará Ọ̀yọ́ dá. Kéèyàn fẹ́ tẹ kínní, owó ńláńlá, thousands ní a fi tẹ̀. Ẹ wá wo nǹkan, ẹ wo ohun tó kó sínú fún torí pé wọ́n gbàlejò àwọn Mudirul Markaz, wọ́n pọ́n màlẹ́. Gbogbo ń ta wá rí ń bẹ̀ tí ń dùn mọ́ wa wọn á Ọlọ́run ìrẹ́ ẹ̀sán ẹni tó bá ṣe dáadáa láre. Abáwa Mudirul Markaz wa Imamul Markaz wa Khatibul Markaz, Maulana Sheikh Adam Abdullahi Al-Ilori, kí Olúwa ọba aláàánú jùlọ kó mọ́sà bá wa ṣe àlékún kẹ́, àlékún gẹ̀ fún bàbá wa Sheikh wa Adam Abdullahi Al-Ilori. Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ fún wọn, bá wa ṣàlékún kẹ́ fún wọn, wọlá títóbi rẹ, wọlá àjọ kan ṣoṣo Ọlọ́run, wọlá Al-Qur'an Al-Karim. Dákun, má jẹ́ kẹ́ náà dúró bó ti jẹ́ kíkẹ́ náà dúró tó fi ṣe dáadáa fún bàbá wa Mudirul Markaz. Àní Sheikh Adamu sípò padà, ó sì fi àlífà rẹ̀ kalẹ̀. Àlífà wo ni? Òun náà ni bàbá wa Mudirul Markaz wa Khatibul Markaz. Bàbá yìí wá ń bẹ̀ ń bẹ̀, ó ń súnmọ́ 40 ọdún tí ń jẹ́ mudiru, tí ń jẹ́ khalifa. Ẹnìkan wàá kún lọ́wọ́, ẹnìkan ò sì bá a ṣe fanfa rẹ̀ nìkejì tí ẹ bá ṣe kọ́ jápèjú a good example. Izdihar wàtàkọ́dún wàtàtọ́wọ́ ìwọ̀n ṣẹlẹ̀ Markaz láti diplom òfìdé jamia. Káàtì ẹ̀ ní diplom nìkan ó tó dúpẹ́ sí, jamia tó wá ṣẹlẹ̀, gbogbo nǹkan dáadáa náà tó wá ń ṣẹlẹ̀. Olúwa bá wa ṣàlékún àlàáfíà tẹ̀mí gbogbo fún bàbá wa Sheikh Mudirul Markaz, kó sì bá kí àbá wa Sheikh Adam. Ọpẹ́ tá a la dá fún kagbé pé Ọ̀yọ́ lápapọ̀ tó ẹnìkan lọ́sàdì olórí Ọ̀yọ́, òun ni gọ́fìnà wa Ṣèyí Mákindé. A dúpẹ́ fún wọn, wọn dágunlá SSG wọn, òun lọ́wọ́ rẹpísẹ́ǹtì wọn níbẹ̀ níbi ìjókòó yẹn lánàá láti mọ pàtàkì àmì yà jókòó yẹn. Ọlọ́run kó bá ṣe dáadáa fún SSG náà. Báyìí bàbá wa Ìmáàmù Ìbàdàn, àwọn náà wà ń jókòó. Bàbá wa Mufti Òkè Ògùn, àfáwa Abdulrahim Hamza, àwọn náà ti ń jẹ́ olórí gbogbo nìkọ́bà gbogbo Ọ̀yọ́, àwọn náà wà ń kalẹ̀. Àwọn ará Sakina Zemilu mina, àfáwa Abdulwahab Chief fọwẹ́wẹ́, gbogbo wọn ni wọ́n wà ń bẹ̀ lánàá tí a lè kà wọ́n tá a lè sọ. Ọpẹ́ wa, Olúwa kó bá dúpẹ́ fún yín. Àmọ́ ọpẹ́ yẹn ládàá yẹn rí àwọn classmate bàbá Mudiru Markaz lọ́yọ̀ọ́, àwọn àfáà wa Abdulateef Juma, àfáà wa Miftah Salahuddin Olóyin, òdèrè àfáà wa Ibrahim Abdulsalam Adébólú, gbogbo àwọn yìí dúró bó ti yẹ kọ́mọlúàbí dúró. Wọ́n dẹ̀ ń ṣe dáadáa sáyè yẹn lánàá àti lónìí. Kéèpé wọ́n ti ṣàìdá lójú ṣé Ádámù, wọ́n á tún ṣe lójú Mudiru Markaz. Kéèpé wọ́n ṣe àìdá, wọ́n ṣe dáadáa lójú Sheikh Ádámù, wọ́n wá ń ṣàbúrú lẹ́yìn. Méjèèjì ni wọ́n ti ṣe dáadáa. Olúwa kó bá wọn san wọ́n lẹ́san. Àfáàwà Abdullateef Juma, àfáàwà Miftahu Salahuddin, dókítà wa Ibrahim Abdulsalam Adébólú, lọ́dún 1978 tí ń pè rìsọ́ọ̀tì wọn sísanà rọ́bíà, Ọlọ́run ní kí akéré ńjọ́ náà, àwọn ọmọ wa ń bẹ̀. Kí wọ́n tó pe rìsọ́ọ̀tì náà, wọ́n bá pe Abdulwahid Juma Aribi tó lídì níbẹ̀, wọ́n ń ṣe sáfárì fún lọ́jọ́ náà lọ́hùn. Àtòbìnrin ẹyọ kan ṣoṣo tó wà nù wọn, ìyá wa Hikma tí wọ́n fẹ́ àfa àwọn amúkiri, wọ́n ṣe fún wọn. Wọ́n wá pe rìsọ́ọ̀tì, wọ́n wá pe Professor Suleiman Yusuf Kobe, wọ́n pe afa Abdulateef, wọ́n pe afa Miftah Ajé Adébólú. Bàbá náà, gbogbo èèyàn ọ̀rẹ́ mi lẹ́tí ẹ̀ paasi, wàláhì tàlà. Wọ́n á sọ fún Professor Suleiman jọ́nà Yusuf ká mi mo ṣe sínú ọmọ yìí. Wọ́n pe afa Abdulateef Juma iná kojú bí àbá ṣe pè ń jọ́nà nù. Gbogbo wọn ni wọ́n jẹ́ ni tí bàbá fẹ́ràn púpọ̀. Àwa dúpẹ́ ipe ẹ̀ bànájẹ́, ẹ̀sùn gbòní jẹ́, ẹ bá bàbá ṣe, ẹ tún bọ́ máa ṣe, ẹ wá dúró ti sẹ̀ nílùú yín pé kò ní bàjẹ́, tí yín náà ò ní bàjẹ́ àtọmọ. Àdúpẹ́ fún yín o. Tọ́ pàápín ọpẹ́ àfáwọn Ádámù, ọpẹ́ wa lọ tọ́ ẹ̀ńtọ́tọ́ ká dúpẹ́ fún, àdúpẹ́ fún nínú àwọn ọmọ Ọ̀yọ́ gangan, Ọ̀yọ́ Aláàfin, Ọ̀yọ́ lọ́láwà, Asayida Gíptọ̀ Gíptọ̀ Abdulhafiz Sarumi, Abdulhafiz Abdulkarim Sarumi ní ìlú Ọ̀yọ́ gangan. Ajá náà dábàá máa ríru eléyìí lọ́yọ̀ọ́ wò láti wá wí báyìí. Wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe ìwádìí lánàá, tá lẹ́nu èyí. Wọ́n á pe àfa Abdullahi Olóyin, dákun, mo bẹ̀ ọ́ pẹ̀lú ẹni tó máa fi wá sọ níbi aburú látọ̀kùbìrá nì má tata lẹ́nu yìí, ta lóbìnrin yìí lọ́wọ́ á sọ fún mi látọ̀dọ̀ bàbá Kọ́ládé Hafida Markaz náà ni Asayida Gibtọ̀ ọlọ́njẹ́ kẹ́mi rẹ̀ ogun. Ìròyìn ọ̀tá àmójúbà gẹ́gẹ́ bí àwọn tí ò rí kíní kíní yẹn ò lè kálẹ̀, àmọ́ màá rọra gbé tí ń fẹ́ kí àwọn èèyàn kí wọ́n rọra gbọ́ ntí alájà wa Gibtọ̀ àrà tó dá tó fi yẹ kéèyàn dúpẹ́. Gbogbo ẹni tó náà bá fẹ́ ṣeré láyé yóò sì máa fẹ́ràn ẹni tí máa ṣe.
والمستوى ما بالميسة والراك والدولما أهلا بما رب الورى علما بالميسة والراك والدولما بالميسة والراك والدولما فانشم في رنكي وفي المستوى مع النقاط عازتي رولما مع النقاط عازتي رولما عن الذي مكواك نيجيريا والده بالعلم والمولما والده بالعلم والمولما إذ مدونا أرض لنا بمركز التعليم في العولمة بمركز التعليم في العولمة وقد وصل قصائص صبرك Ìkẹjà líle ọjàjì bẹ́ẹ̀nà lùmọ́. Ìkẹjà líle ọjàjì bẹ́ẹ̀nà lùmọ́. Àmúdá jẹ̀mí ìlúkúlàfà ibi àbí Yorùbá. Àmúdá jẹ̀mí ìlúkúlàfà ibi àbí Yorùbá. Azikali wùlá sàúlámà di Yorùbá. Azikali wùlá sàúlámà. Zaka Adébáyọ̀ Ayihu Ayihu. Alwalidu almunji min al-khawlama. Alwalidu almunji min al-khawlama. Zaka Habibullahi ala tada. Lasisul wula awlama awlama. Mo ń wí bàbá wọn ni wọ́n wá fi nìkọ́ọ̀tì àázàtì rọ́ọ̀lámà máa nìkọ́ọ̀tì ayé wò wọ́n lórí tó ga tó jẹgbẹ́ lọ nítorí àwọn skọ́ọ̀sì wọn, àwọn skọ́ọ̀sì tí wọ́n ní, ìyẹn làwọn àṣeyọrí wọn, àṣeyọrí lórí ọmọ kéwú, àṣeyọrí lórí ara wọn, àṣeyọrí lórí tí wọ́n jẹ́ khalifa lé lórí, àṣeyọrí wá ní àázàtì rọ̀ọ̀lámà ó wá ju àṣeyọrí kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn pawọ́pọ̀ jọ ṣiṣẹ́ ẹyọ kan lọ. Àṣeyọrí táwọn nìkan ní ó jù bẹ́ẹ̀ lọ. Ànílẹ̀dí Makiwaka Nàìjíríà wàlídùú bílíìmì wàlmáwòlámà. Ẹni tí mò ń sọ yìí, àwọn ni bàbá wọn sọ Nàìjíríà di Mọ́kà pẹ̀lú mímọ́ wọn àti ìpè ẹnu àwọn afá.
Tọ́. Ajá wa Asayida Gibtọ̀, ẹ̀wùn kaba yẹn jama'at bayna thaqafati al-arabiyya wal injiliziya. Ẹ wá wo ohun tó dùn bí alhani mudandana wa alhani mutontana wa alhani music. Ẹ̀wùn kan jama'at al-kathira min al-ma'ani fi al-qalil min al-alfaz innaha tujidu al-madha wa darb al-masal wa irsal al-hikma.
Kama tamtazu qasidatuha bijazalati lafzi wa quwwati al-ma'ani wa fananatu tarkib wa adhubatu al-music. Bóni ẹ ti rí nìyẹn. Fi àṣẹ al-qasida tatajalla umku al-fikri wa quwwati al-irada wa sumuwu an-nafs fi àṣẹ al-qasida tó wá látọ̀dọ̀ As-Sayyida Gibtọ̀. Agbọ̀n ṣàdúrà fún As-Sayyida Gibtọ̀. Olúwa, gbogbo òkẹ́ tí ẹni tó bá tún bá ń sàmí, gbogbo òkẹ́ tọ́lọ́run ṣe fún wọn, Ọlọ́run jù níláárí bí ọmọ yìí. Eléyìí níláárí, ọlẹ́kọ̀ọ́, onímọ̀, oníwà, onítẹ̀ríba, ó ti hàn bí orin ẹ̀. Olúwa kọ́mọ́sà jẹ́ kí ẹ̀mí Sayyida Gibtọ̀ gùn. Mutamaniya laki almazida min at-tawfiq wan-najah. Hafizakillah daiman li uju'il ayr wa ra'iya li rikabil ilmi. Olúwa, bá a ti fẹ́ kó ṣe ń bí orí báyìí náà ní ká máa rí. Bí ọmọ ẹni bá dáa, àní fi sáya ká sọpọ̀ dáa látọ̀dọ̀ bàbá rẹ̀, bàbá bàbá rẹ̀. Ẹ wò lọ́dọ̀ Sheikh Adam. Sheikh Adam kọ́ bàbá wa Salahudeen Kọ́ládé Ọ̀yọ́ ní kéwú. Ọmọ Aláàfin ni, olóyè ni wọ́n, ọmọ ọba ni wọ́n, kíngì ni wọ́n. Tòun ti kíngì yẹn, ó wá kẹ́kọ̀ọ́ ní markasi, ẹ̀kọ́ yìí sì yé. Bàbá wa fẹ́ràn rẹ̀ púpọ̀. Agége náà ni wọ́n ń gbé, mo bá wọn lágége. Bàbá wọn ní bàbá ti mú àwọn tíráfù rí táwọn lọ sí Bethlehem, àwọn lọ káàkiri pẹ̀lú bàbá lásìkò òtútù. Bàbá wọn àmọ́ wà ṣiṣe. Ìfẹ́ tí bàbá ní sí wọn níjọ́ tí wálídà Sheikh Adam kú, ìyàwó Aisha rẹ̀díwánu láàléhà, bàbá ní àwọn mẹ́ta ní ó sì wá sí lálẹ́. Bàbá ní Salahudeen Kọ́ládé Ọ̀yọ́ yóò sì wá sí nílé mi lógún ìṣẹ́jú. Abdulwahab Zakaria Alhaji Madina tilé bákínní, òun ló ṣe lógún ìṣẹ́jú. Sheikh Yahya Murtado Agodi, òun ló ṣe. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn ọmọkéwú mẹ́tẹ̀ẹ̀ta àwọn ní àbá fún lọ́pọ̀tunity pé ẹ wá ṣe wá, bàbá náà sì jókòó sí òkè lórí báńkò ní báyìí. Ìfẹ́ àti ikhlas fil muhabba tí bàbá Kọ́ládé fi bá Sheikh Adamu lò, tí bàbá sì sọ pé ní àà ìzìhábù fil ardi kal ashibali wàmúdúlà tubalu, ẹ má tún jókòó tì mí lágége mọ́. Ìzìhábù fil ardi, ẹ máa lórí lẹ lọ lú yín, ẹ máa wá lọ o, kal ashibali, bí ọmọ kìnìún, ẹ máa lọ bí ọmọ kìnìún sọ pé ìyá rẹ̀ ń bẹ lẹ́yìn rẹ̀, wàmúdúlà tubalu. Àwọn náà dá márkà sílẹ̀ sí Ọ̀yọ́. Ẹ wá wo àfa wa tó bí Asayida Gibtọ̀ yìí, òun á jẹ́ ọmọ akéwú fún bàbá Kọ́ládé, ó wá ṣe tẹ̀jú ní markaz. Mo wá ń béèrè lọ́wọ́ afa Dohak, mo béèrè lọ́wọ́ afa Abdullahi Olóyìnká, níbo lọmọbìnrin Sayida Gibtọ̀ yìí ti wá kéwú? Wọn ní bàbá rẹ̀ náà lọ́kọ́. Eléyìí kharkul aada. Abayín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Mufti wa ní gbogbo bìládì Ọ̀yọ́, abayín dúpẹ́. Tá a bá máa ríru eléyìí, bó láti ti wá wí ká ríru eléyìí lọ́dọ̀ yín, abayín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run jẹ́ kíru ajá Gibtọ̀ yìí ọ̀pọ̀ nínú àwọn ọmọbìnrin ní Nàìjíríà. Ọlọ́run jẹ́ kíru wọn pọ̀, yóò sì jẹ́ kẹ́mi rẹ̀ gúngùn. Àwa kí ẹ̀yin náà kúṣẹ́ pé ẹ̀rẹ̀ ọmọ yín, ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ wà, ẹ̀kọ́ mà, ẹ̀kọ́ ẹ̀sìn, ó sì yanjú báyìí. Ọlọ́run ò ní pa á máa yín lọ́wọ́. Ọmọ kí bàbá Kọ́ládé ni. Bẹ́ẹ̀ wọ́n wá pọ̀ bẹ́ẹ̀ nílùú Ọ̀yọ́ tí wọ́n ń ṣe dáadáa bẹ́ẹ̀. Mufti láàrí yẹn, mufti wa ní Ògbómọ̀ṣọ́ náà, àfáà náà kúkú wá táwọn jáde ní Agodi, àwọn náà wá síbi ìjókòó náà lánàá. Wọ́n dàpọ̀ àwọn náà wọ́n ṣe jámù tabaruat. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àwọn náà ni. Gbogbo ẹ̀yin àfáà wa tí ẹ wà lọ́yọ̀ọ́, akínyìn àdẹ́nì kankan sí níbẹ̀. Gbogbo orúkọ tí mo gbàǹgbà tí ń béèrè pé àbó ló ti jẹ́ àfáà wa Al-Ustaz Abdulmumin Ajira, àwọn náà ni tí wọ́n jẹ́ mìtì àfáà wa Misbahudeen Seitun, àwọn onímọ̀ nù. Wọ́n tó kọ́, mo ti dákọ̀ mufti Al-Ustaz Abdulmajid Suleiman Alawaye, Wọ́n ròyìn tẹ̀fsíìrì wọn bí tẹ̀fsíìrì ṣe kún àrà tí wọ́n ń dá lọ́yọ̀ọ́ kó tó aka Ìmáàmù Abbas, Ìmáàmù Alfaido Tijaniya, ẹ̀wò kan bẹ́ẹ̀, Al-Ustaz Abdulwahidi Arabi. Ọlọ́run nílùú Ọ̀yọ́ náà, Ọlọ́run ní jẹ́ kí Ọ̀yọ́ kó bàjẹ́ o, Ọlọ́run ní jẹ́ kí Ọ̀yọ́ kó bàjẹ́ o. Gbogbo àyìn akípátá tí Ọlọ́run ní kí orúkọ kó wà lọ́wọ́ sẹ pé ojú àlejò kò lè dàbí onílé. Mo fi kíkì kí gbogbo àwọn tí àráyè kí, àmọ́ n tẹ́ ṣe lọ́yọ̀ọ́ yìí ó bù háyà. Istikbal tẹ́ ṣe fún mùdírù wa tó yẹ pé gbogbo Ọ̀yọ́ ló pé. Ẹ wo àfa àwọn àgbà olórí nìkọ́bà Sheikh Abdulrahim Hamza tí wọ́n ní tíra Humatu Sakofatil Arabiya fi Tugiyani Sakofatil Ingiliziya. Tí wọ́n bá fẹ́ mọ bí àfa Abdulrahim ṣètò kọ́lọ̀ ká àti mújídù wọn tó wà ní lábùrì ní Asia ni. Ọlọ́run kó jẹ́ kí ẹ̀mí mufti Òkè Ògùn, kó jẹ́ kẹ́mi wọn gùn o, kó bá ṣe dáadáa fún wọn àti gbogbo àwọn tí wọ́n jọ wá náà láti sẹ́yìn náà tí ń jọ Markaz àti gbogbo àwọn ará Ṣakí náà àtàfà àtàjọ sọ̀rọ̀ lánàá tí mo tún kí wọn ìpẹ́ ẹ̀kọ́ àlejò tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀ nítorí ọba mudiru Markaz Ṣakí. Àkí àfa wa zemilu mi, classmate mi ní afa Abdul Wahab Chief Fọwẹ́wẹ́. Afa Abdul Wahab láti tàbí ni wọ́n ti bẹ̀rẹ̀. Àwọn àjọ yìí wọn ní sanawula ìdàdíyà, wọ́n fẹ́ parí third time ní tàdírí làwọn adé Markaz. Bàbá ní káwá kàlùmùsítẹ́mì ní kíláàsì wọn láfijọ́ lòpọ̀lọ́ àfàwà ìkìlílù búṣẹ́rí tóun sepò kíní wọ sanawula ìdàdíyà, àfàwà àbí ipò kejì. Táfà Abdulwahabi fi jáde ní Markaz, ipò kíní, ipò kejì, ipò kẹta. Kọ́lá ìgbàgbé sanarọ́bíà wa ní second time, àfàwà Hussein Yakub ti gbónáyà ìtọ́wà alájẹgúnlẹ̀, ìmáàmù Ajégúnlẹ̀, òun ló ṣe ipò kíní ní second time ní rọ́bíà wa. Àfà Abdulwahab wọ́n fi 1.5 gbé mi, àwọn ṣepò kejì, èmi ṣepò kẹta. Bẹ́ẹ̀ nígbà tá a tún parí tá a jáde, àfàwọn tájú aláìndé ló lídìí wa, ọlọ́mọsá fọ̀rùn kẹ. Tá a fi wá parí tẹ̀wùjí, àfà Abdullahi Sàlẹ̀ Àjàsáyàn òun ló lídìí wa. Àfà Abdulwahab fọwẹ́wẹ́ yìí òun ló ṣẹlẹ̀ kejì. Àfàwà Yunus Ahmad Kakuri àwọn ṣẹlẹ̀ kẹta, wọ́n pa àwọn ṣẹlẹ̀ kẹrin jẹ́ ìdí dábẹ́rẹ́. Àfà Abdulwahab onígbìyànjú ni wọ́n. Bí a bá rí ọmọ Ṣakí tó bá máa kéwú, àgbọ́dọ̀ ṣe mọ́ ń bẹ̀, àgbọ́dọ̀ ṣe mọ́, torí àfa wa Amadu Tijani Ṣakí Awẹ́lẹ́njẹ́, ẹ̀wò olórin ni wọ́n. Àfa orin nígbà lókè mo ti ju orin náà sí. Àfa wa Abdulwahab àwọn náà kọrin tí wọ́n fẹ́ fi tẹ̀rí ibù fún àbálànà, àmọ́ táìmù ó ti pẹ́ ká tó bẹ̀rẹ̀, ó ti wá ìjókòó yẹn ti fẹ́ pẹ́ jù. Bàbá wa fi ṣe ìlọ́gáwù, wọ́n fi wá pín kọ̀sídà náà. Àfàwà Abdulwahab Chief Fọwẹ́wẹ́, ọlọ́run jẹ́ kẹ́mi kó gùn o. Orin yìí náà àwò orin tẹ́ ẹ kọ ni tó dáa púpọ̀ nínú àwọn àgbà àgbà orin ni látàná làwọn ti jẹ́rìí yín. Àfàwà Wàhábì ìṣáwó ọmọ pè é ni bó sùn lójú oorun àti wọ́n sáré dìde yóò mú kálámù yóò máa kọ̀ọ̀kan múnṣìwò wọ̀ṣáìrùn àdìbùn máhìrùn fáìkùn alàlẹ́ tìlák. Bá àfàwà Abdulwahab sì rí nu, ọlọ́run jẹ́ kẹ́mi ẹ̀yin náà kó gùn àti gbogbo àwọn tí ẹjọ́ wá láti Ṣakí. Kọ́lá Gáúsù náà Ọ̀ṣun tún làwọn báwọn náà ti jẹ́ lọ́rin, a sì dìde wá síbẹ̀ yẹn. Gáúsù náà wá àti àfáàwà Abdulbaki náà, mo rí wọn ní jókòó lánàá. Gbogbo àwọn tí wọ́n wá àti àwọn ayé àtẹ̀dírìs lérí àfáàwà Suleiman Saruji, gbogbo yín la kí àdẹ́nì kankan sí. Olúwa aláàánú jùlọ, bàbá Mudiru Markasi ntí àráyè yọ, torí bàbá aṣẹ́ Ádámù ti pàtàn wípé ní Ìlọrin nìkan òun náà ni ọ̀làhoro nígbà tí a kọ amúráyà Zalkarnaini yabina Muhammadin amira Ìlọrin tibita aslan wa mansiban warista liwa adini min shay'i alimin mujaddidi dini láì fi ardi Yorùbá bikulli lisani bal bikulli jawarihi akulu adama Allahu dawlata Alimi. 60 ni bàbá kọrin yẹn. Bàbá tó wọ́n tún orin yẹn dá padà ní 1978. Bàbá ní kí ló jẹ́ àmà wí bẹ́ẹ̀? Bàbá ní kò sílùú méjì ń jẹ́ lọ́rin tayọ bí tá a wà yìí. Gbogbo òlu, ẹ má bínú o, bàbá ní gbogbo òlu tá a rí, Ọ̀yọ́ ọlé ń bẹ, Ọ̀yọ́ Àjàká ń bẹ tó ti tú tẹ́lẹ̀, ìyàyín kó tó adẹ́lẹ̀ kẹta bẹ́ẹ̀ gbá Ẹ̀gbá kínní kan ń bẹ, Ẹ̀gbá kótó dẹ̀gbá tòní. Àmọ́ Ìlọrin ò túrí, òun nìkan ní ọ̀làhoro. Ìlú ẹ̀sìn náà nísìnyí jẹ́ lájọ tó ti bẹ̀rẹ̀ tó fi dìsìn tí ó jà máa wí ẹnu. Bàbá ní Àtìbà làwọn bàbá ńlá wa tẹ̀lé délẹ̀ yìí, ọmọ Ọ̀yọ́ làwà. Bí mùdírù ṣe sọ lánàá, ọmọ Ọ̀yọ́ làwa náà. Nígbà tá a bá wa ti jọyọ̀, Ọ̀yọ́ làwa náà. Ọlọ́run kọ́ máa bá dáadáa tó fi sí ìlú Ọ̀yọ́, kọ́ máa bá dáadáa náà jẹ́. Ikú bàbá yèyé kó jẹ́ kí ẹ̀mí wọn kó gùn pẹ́. Gbogbo èèyàn àfa wa tí ẹ ṣe ìpàdé bàbá Mudiru Markaz, ayọ̀ ẹnìkan lẹ̀ láti kí o. Ẹ dákun, gbogbo ẹ̀yin àfa àti ẹ̀wá yẹn, á ṣe Suratul Fatiha ládàá rí mbẹ. Gbogbo àádọ́wò pátápátá Ọ̀yọ́ State, látòrí gọ́fìnà àtòrí ìyálọ́jà, gbogbo ẹni tó wá, àti Buhari afa ọ̀nàrẹ́bù Buhari táwọn náà wá, sẹ́nẹ́tọ̀ Buhari àtàgbọ̀n àtànáwó mẹ́. Al-Fatiha. Bisimilahi rahman rahim, alhamdulilahi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina sirata almustaqim, sirata alladhina an'amta alayhim, غير المغضوب عليهم ولا الضالين، آمين. Alájà wa asayida Gíptọ̀, ẹ̀dá kan ládàá yẹn rí ọmọ agbẹ̀yìntẹ́yìn sí ni. Ọlọ́run jẹ́ mi rí ogun o. Ọlọ́run kó jẹ́ kí bàbá rẹ̀ kàn jèrè ẹ̀. Irú àwọn ọmọ tí wọ́n máa jáde lára rẹ̀ náà kí wọ́n tó jiná ju òun náà lọ, kó wá jẹ́ kí wọ́n pọ̀ fún gbogbo wa náà. Ẹ̀kọ́ tí gbogbo wa ń kọ́ náà nínú ìsìn ni pé ọmọ obìnrin àtọmọkùnrin, kọ́ wọ́n wé, kọ́ wọ́n kéwú. Ẹ wo ajá Gíptọ̀ yìí, àpèjúwe spoken English yẹ, ẹ wo lárúbáwá rẹ̀, kọ́ máa kàkàkú káfá. Àní jáde ká máa sọ̀rọ̀ ẹ, ká máa yẹn tí kàkàkùkà á ṣàdúrà fún àpèsè àkíyèsí àmẹ́lẹ́ yìí kọ́ kàkàkùkà o. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí rẹ̀ kó gùn. Ọ̀yọ́ lọ́lọ́run fi pọ́nlé pẹ̀lú ògùn Ọlọ́run. Bí ọba tí ìlọ́kọ Ìlọrin ló ti wá lọ́kọ ajá Gíptọ̀, àwọn náà sì àjòwú rẹ̀, àgbèrú Gíptọ̀ yìí, àgbè wá sí Ìlọrin. Ìlọrin náà kéré yìí ó ti máa bẹ nígbà tó kó mi Ìlọrin náà ló mu tó fi rí bẹ́ẹ̀. Bí ọba tí wá lọ́kọ, àbúrò rẹ̀, àwọn míì tó wá kú lọ́dọ̀ mufti Ọ̀yọ́, lọ́dọ̀ àwọn afáwa Miftahu Dini Sọláhù Dín, àfáwa Abdulateef Jimá, ẹ máa sẹ́ndì wọn wá lọrin. Ẹ mú kéwú, ẹ fẹ́ fọmọ sí lọrin, ẹ máa ti ọmọ yín. Ará Ọ̀yọ́ ti ọmọ rẹ̀ wá, ará Ṣakí ẹ ti ọmọ yín wá sí lọrin kí wọ́n á lọ́kọ́ lọrin yà pé ẹ fi ń sẹ̀sán fún lé àáfàá yín. Ẹ dákun, ẹ ṣe bẹ́ẹ̀ o. Ní ilá fi kàn alájà wa Sayyida Gíptọ̀, ọlọ́njẹ́ kẹ́mìrì ogun. Bisimilahi rahman rahim. Ní ilá fi Quraysh ilá fi himuri lata shita'i wa sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Ọpẹ́ wa ò ní lópin fún yín, àní jẹ́ kí jòkó yóò ju bẹ́ẹ̀ náà lọ. Ọpẹ́ náà ni a dá fún gbogbo bí wọ́n ti ṣe wá. Ẹ̀wọ̀ àìfì tí wọ́n ṣe, ẹ̀wọ̀ gbogbo nǹkan wà láàyè kálá. Ọ̀yọ́, ẹ̀wù wa lérí o, ẹ̀wù wa lérí o, ẹ̀sìn lé wa léré. Eléyìí ọkọ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́. Ẹ̀yin náà lẹ̀ tún máa náwó jù sí nìkọ́bà Markaz. Ẹ̀ wá ń ṣe dáadáa sí àbá Mudiru Markaz. Bàbá náà sọ pé àfọ Ọ̀yọ́ náà ló dá wákà náà, kí n parí ọ̀rọ̀ mi síbẹ̀, ìpè níjọ́ tí bàbá tó bá ti níyì kárí ayé, tabarọ́mọ lẹ́yìn tá ń bùkún ọmọ kà ń bùkún bàbá ẹni, ọmọ kà ń bùkún bàbá ẹni. Gbogbo àpọ́nlé ṣe Ádámù lẹ́ ń bùkún. Ọlọ́run kò ní bàlú Ọ̀yọ́ jẹ́, kò ní bàlú Ìlọrin náà jẹ́, ìlú oníkálukú Ẹ̀gbá náà gbogbo ẹ̀ náà kò ní bàjẹ́. Yáyà Markaz wal mudir, Markaz ọmọ abẹ́lọ dáadáa ni o pẹ̀lú ògo tọ́lọ́run. Wal mudir, mudir náà tún máa sẹ̀mí gúngùn lọ. Wọ́n yáyà al markaz yún, gbogbo àwọn markaz yún ẹ̀wọ̀n ní kọ́ba ṣé Ádámù ọmọ àpúfù ara rẹ̀ pé mo jí dòńbi lóga ó ń kálukú ọba lò ìtẹ̀hádùn kìrìjì ètè láàrin. Bàbá nìkan lẹ́nu tó kọ́ lo kẹ́lùmà nìkọ́ba alimarikasi yìí, òun náà ló lo kẹ́lùmà àtẹ̀òjìhìyà. Gbogbo nǹkan àbọ̀ gbé mísàwá wúlá tàbíríyà ìbtìdáyì làwọn yẹn ń lò. Ọlọ́nkọ́ kẹ́ Sheikh Adam. Yáyà alimarikasi wal mudir wa yáyà alimarikasi yún alimukhlisuna lil markaz wa furuhu albarara alawfiya wa asabakum Allahu bil janna. Àfáwọn tí ẹ fẹ́ ká dáko àwọn, wọ́n wà ní Riyadh, àmọ́ ńgbà tó ipá dùn àní àwọn náà jẹ́ kí n ní àǹfààní ajá Gíptọ̀ yìí, Professor Kamaludin. Àwọn ni rá kí n wọ ọmọ sí mo ti rí wọ́n sà ń béèrè lánàá. Ọlọ́run àwọn ọmọ yín náà, Ọlọ́run sàtẹ̀ kí wọ́n yanjú, kí wọ́n yàn, kí wọ́n yanjú bí alájà wa Gíptọ̀ náà bóun náà ti yàn tó yanjú yìí. Ọlọ́run ní bá dáadáa oníkàlùkù jẹ́ o. Ẹ̀yin náà ga ẹ̀ kéré òkèlélẹ̀, ẹ̀yin náà lọ jẹ́ kí a ní opportunity gbogbo orú àǹfààní báyìí.
Tẹ̀ send gbogbo kìnìún báyìí sí wa.
Lillahi rabbil alamin.
Ọlọ́wọ́ sàlékún gbígbàdúrà. Ẹ ṣé gan o. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala.